Wọn because mi ò
Ọjọ́ tó pè ẹ́, ó jágbe mọ́. Ṣé kó má bàa tú àṣírí ikú tó pa Mohbad ni? Kó má bàa tú àṣírí ikú tó pa Mohbad ló ṣe jágbe mọ́. Because èèyàn ń gbénú ilé èèyàn, ìwọ ló fi síbẹ̀, ìwọ ló mú fún Mohbad. The last time tó pè ẹ́, ó jágbe mọ́. Ṣé kó má bàa tú àṣírí ikú tó pa Mohbad ni? Àbí kí ni?
Ò ṣe mọ̀, mi ò ronú lọ sí pé bóyá wọ́n go through any trauma lọ́dọ̀ ẹ̀, you understand?
Ok, ọmọ yẹn ń go through trauma lọ́dọ̀ Mohbad fúnra ẹ̀, kò tún ṣe lọ́dọ̀ Naira. Ok, we are getting there. Àṣírí Ìyábọ̀ Òjó tú àbáṣírí Ìyábọ̀ Òjó tú? Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Ẹ má gbàgbé pé bí ọmọ ẹ ṣe kú gbàrà, Ìyábọ̀ Òjó ṣe show yìí. Show yìí ti pẹ́ gan. Ìyábọ̀ Òjó ò tí ì lọ fún Naira ń bí. So ẹ jẹ́ ká gbọ́ ìgbésí ayé Mohbad gangan gan báyìí. Ìyábọ̀ Òjó confirm fún wa ní, sorry, Ìyá Àsìkò confirm fún wa ní tí wípé ọmọ tó ń mú fún Mohbad tó jọ ń gbélé inú Mohbad, ó ń go through trauma nínú ilé Mohbad. Now ẹ jẹ́ ká lọ.
I don't know Naira Marley one on one, but that is manager, the female manager tó padà di manager Mohbad yẹn, ìyẹn máa ń wá àwọn ọmọ mi.
Ok, ó mọ Mohbad. Ok, the former manager tó wá padà di, ẹ jẹ́ kí n gbé bẹ́ẹ̀ sẹ́yìn, ibẹ̀ yóò yé mi. Ibẹ̀ yóò
Ẹ ló kọ́kọ́ sọ fún mi pé mummy kíní kan.
yé mi.
In fact, ọjọ́ tó pè mí mummy, mo jáde wọn because mi ò ṣe mọ̀, mi ò ronú lọ sí pé bóyá wọ́n go through any trauma lọ́dọ̀ ẹ̀, you understand? I don't know Naira Marley one on one, but that is manager, the female manager tó padà di manager Mohbad yẹn, ìyẹn máa ń wá àwọn ọmọ
So manager Naira, Ìyábọ̀ Òjó ló padà di manager Mohbad. Ó bully Mohbad gan, ó bully Naira gan nìyẹn o. Ah, Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá Ìyábọ̀ Òjó join hand lọ bully Naira, ẹ jẹ́ máa tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Ìyábọ̀ Òjó ló máa, sorry, Ìyá Àsìkò ló máa, Ìyábọ̀ Òjó ló máa fẹnu ara ẹ̀ confess yìí. Ẹ jẹ́ máa gbọ́dọ̀. Káyọ̀dé Ṣítà, have you heard of this audio before? Have you heard of this audio before? Did you ever know that Iyabo Ojo gave Mohbad someone to sign? Did you ever know?
mi wá. Obìnrin ni wọ́n máa wá sọ, wọ́n máa múra bọ́kùnrin, wọ́n máa wá àwọn ọmọ mi, wọ́n máa wá gbogbo wọn wá, because àti wọ́n sọ pé àwọn ọmọ mi kò ń ṣe fẹ́sàn àti nìkan, ọmọ seven ni mo raise, seven
Okay, ṣé lára wọn ni tó wá record ọkọ mi? Okay, ọmọ seven, manager yẹn náà wà náà tó raise. Manager yẹn ló fi ń da ìgbésí ayé Naira Marley rú. Okay, ọmọ méje, àwọn méjèèjì tó raise yẹn, èwo ló kọ́ṣẹ́ tailor nínú wọn? Èwo ló kọ́ṣẹ́ hairdresser nínú wọn? Èwo ló lọ school nínú wọn? Èwo ló ní business nínú wọn? Àbí iṣẹ́ wípé wọ́n máa ń bẹ́ẹ̀ lọ mú àṣírí àwọn èèyàn wá, wọ́n dẹ̀ máa ń bẹ́ẹ̀ dalé onílé rú. Iṣẹ́ kí ni àwọn méjèèjì yẹn ń ṣe? Irú èmi nísìnyí orí pé Àríkẹ́ Adébáyọ̀, mo gbójú ẹ̀ síta lánàá, àjọ ń kọrin. Gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀, gbogbo àwọn ọmọ tí mo train, wàá rí wọn pẹ̀lú mi. Gbogbo àwọn ọmọ tí mo dẹ̀ train, gbogbo wọn ló níṣẹ́ lọ́wọ́. Gbogbo wọn pátápátá ló níṣẹ́ ọwọ́ lọ́wọ́. Àti tí mo train ní yunifásitì, gbogbo wọn ló níṣẹ́ ọwọ́. So àwọn ọmọ tó ló train yìí, ǹjẹ́ ó níṣẹ́ ọwọ́ kankan, àbí iṣẹ́ tìbí yẹn náà ni wọ́n bẹ̀ ṣe? Nígbọ́.
Lọ gbé pẹ̀lú mi láti kékeré dàgbà láwọn tó bá ń follow
Wọ́n gbé pẹ̀lú ẹ láti kékeré dàgbà. So ṣé wọ́n ti wà lọ́dọ̀ ẹ náà nígbà tó ra mọ́tò fake fún ọmọ tó ń yí nílẹ̀ ńlẹ̀, ọmọ tó padà wá gbé ẹ ṣépè? Ṣáwọn ọmọ yẹn náà ti wà lọ́dọ̀ ẹ? Àbùkàn fún wa lámbà ni. Àwọn ọmọ tó ti wà lọ́dọ̀ ẹ tipẹ́tipẹ́, ẹ̀rù dẹ̀ ń bà ẹ́ àti dárúkọ wọn. Ó lè já máa gbọ́ lọ.
mi. So wọ́n máa wá síbí báyìí pẹ̀lú òun àtàwọn a lot of àwọn age mates wọn, so wọ́n máa sọ fún mi pé ah.
So àwọn ọmọ tí Naira Marley ń train, tí Mohbad ń train, wọ́n tún máa ń wá sínú ilé títí ẹ.
Ta ló fẹ́ bá wa sùn Ìyábọ̀ Òjó mọ́lẹ̀ báyìí? Ẹ bá wa wá ṣe ní ọkọ̀ ojú omi. Ẹ bá wa fi dè Ìyábọ̀ Òjó, ẹjọ́ ẹ bá wa fi dè mọ́lẹ̀. Ẹ raising other children as a picker, blackmailing pẹ̀lú iṣẹ́ ẹ̀bà gbígbóná, pẹ̀lú iṣẹ́ ẹ̀bà gbígbóná. Ìyábọ̀, ṣó gbádùn nǹkan tó tán mi sí ṣá? Ṣe rí pé mo ti good gan? Ìyá àsìkò, ó rí pé mo ti ta lẹ́nu gan. Ẹyẹyẹyẹyẹyẹyẹ. Ìyábọ̀ can't talk 3 minutes straight without implicating herself because ọwọ́ ẹ̀ ti kún jù fún ṣe aburú. Ọwọ́ ẹ̀ ó ti kún jù. Lizzy Anjorin lè sọ̀rọ̀ 40 hours, kò sí nǹkan kan tó máa ń ọ̀rọ̀ ara mi ni màá máa sọ, ọ̀rọ̀ ara mi, ọ̀rọ̀ ìgbéyàwó mi n ti bá dẹ̀ sọ lẹ́nìí lẹ́ máa gbọ́ lọ́la, lẹ́ máa gbọ́ lọ́túnla lọ́rọ̀ ara mi. Ìyá ìsìnkú general ó ń gbé wa débẹ̀. Àṣírí Ìyábọ̀ Òjó tú àbí òtù? Now let's listen to this.
Manager kìíní kan nìyẹn máa ní okay, even in London tí mo.
Does it make sense to you, Ìyábọ̀, for you to be allowing Mohbad manager and Naira Marley manager inside your house, inside your rented apartment, or inside your rented? But you did not tell us that you are close to their manager, you are close. You didn't tell Nigerians. When did you grant this interview? When did you discuss? Sorry, when did you have this discussion? Did you know that Esabod put you on live chats when you were conversing to Esabod? Iyabo, when you are making this conversion, I am super sure that you did not know that Esabod put you on live chat. You just called Esabod to make a conversion. And unknowingly to you, Esabod on the live chat. And we that you've been bullying for a very long time, we've been keeping this thing. We've been keeping it, keeping, keeping, keepers. Ṣọ̀pẹ́ tó bá máa mú ọ̀bọ ṣe bí ọ̀bọ, ẹni tó bá máa mú ọ̀bọ máa ṣe bí ọ̀gẹ̀dẹ̀. Ṣọ̀pẹ́ ó ti pẹ́ tó ti ń bully mi, ó dẹ̀ ti pẹ́ tó ti ń parọ́ mọ́ wa gba donation. Sórí pé èyí ìsìn ọjọ́ ìbànújẹ́ ló tún padà jẹ́ fún ẹ, torí pé ìwọ náà kì í ríre yọ̀, ó kì í ríre yọ̀. So máa gbọ́. I'm sure she did not know that Esabod put her on live when she was conversing. You know, Iyabo told us that she has never met Naira Marley, she has never met Mohbad. So probably she called Esabod to confess to Esabod. You know, ṣó mọ̀, Esabod ló máa bá gbé ní Facebook, Gistlover máa wà ní Instagram. Eh? Prince Kailolo, eléyìí shock yín àbí ò shock yín? So she should not. Eh? Prince Kailolo, Ìyábọ̀ Òjó ṣẹ̀sín àbí ó ṣẹ̀sín?
Mohbad wá yìí, òun àti manager ẹ̀ lọ́jọ́ wá gé òun yẹn ṣe understand gbà tí mo rí yẹn á sọ́kà òun ti kúrò lọ́dọ̀ Naira Marley pé Mohbad.
Ok, òun àti mánéjà ẹ̀ náà jọ wá. Mò ń bọ̀, ẹja gbọ́ báyìí.
What is manager, the female manager tó padà di manager Mohbad yẹn, ìyẹn máa ń wá àwọn ọmọ mi wá, obìnrin ni ó máa ń wá sọ, ó máa ń múra bọ́kùnrin, ó máa ń wá àwọn ọmọ mi.
So yẹn máa ń wá àwọn ọmọ ẹ wá. Ok, ọmọ ẹ yẹn ló máa ń fún ẹ ní gbogbo information àti tó real àti tí ò real nípa Naira. Ok, ẹ máa gbọ́.
Máa wá gbogbo wọn wá cause àti wọ́n sọ pé àwọn ọmọ mi kò ń ṣe lẹ́tà àti nìkan, ọmọ seven ni mo raise, seven.
Ok, ọmọ bíbí inú títí ẹ náà wà nú ẹ. Ok.
Lọ gbé pẹ̀lú mi láti kékeré dàgbà láwọn tó bá ń follow story mi. So ó máa ń wá síbí báyìí pẹ̀lú òun àtàwọn a lot of àwọn age mates wọn, so wọ́n máa ń sọ fún mi pé ah, manager.
Ọmọ ọdún mélòó lọmọ ẹ tọmọ ẹ ti ń lọ sí ilé àwọn Naira, táwọn Naira náà ti ń wá sílé títí ẹ náà? Ìyábọ̀, how much did you make from Naira signings to come to your house and your children to go to Naira's house? Is that how desperate you are for information to get ransom? Or what is your purpose of involving your own children All this mess. Ẹ máa gbọ́ lọ.
Nìkan ni màá ní okay. Even in London tí Mohbad wá yìí, òun àti manager ẹ̀ lọ́jọ́ wá gé òun yẹn.
So lady yẹn tẹ̀lé Mohbad wá. Ṣé tún ti gbọ́ eléyìí? Ṣé tún ti gbọ́ eléyìí, ẹ̀yin èèyàn? Ṣé tún ti àfi first time tẹ́ ń gbọ́ lélẹ̀? Are you all hearing this for the first time? Ayaba Wuraola, are you hearing this for the first time? Then Ìyá Ìsìnkú, why is Gistlover not telling us that Mohbad went to UK with his manager? I mean former manager of Naira that later become Mohbad manager. Have you heard about this before? Or you are hearing it for the first time? I'm sure Very Dark Man have never ever heard this one too. So Iyabo, you agree now that the manager is the middle person between Mo, Naira, and the wife. Ẹ ṣí ẹ ṣó yìí. Ẹ ṣí ẹ ṣó yìí. Have you heard about this before? I am sure she did not know that Esabod put her on life. She did not know. During this convention, she did not know. Nobody, nobody, nobody has ever heard this before.
You understand? Gbà tí mo rí yẹn sọ́kà, òun ti kúrò lọ́dọ̀ Naira Marley pé Mohbad gan lòun ṣe kúrò lọ́dọ̀, pé ọ̀dọ̀ Mohbad lòun wá, Mohbad lòun manage báyìí. So ṣé mo.
Òun ti kúrò lọ́dọ̀ Naira Marley, Mohbad lòun manage báyìí. Ọmọ yẹn ló sọ bẹ́ẹ̀ fún un. Àbí wọ́n ló ti ọmọ yẹn kó lọ tan Mohbad jáde? If you remember, I said something. I said, in a country that really wants to investigate, Iya Iseku, you are the first suspect. Because they will ask you what prompted Mohbad to leave his former signing and what made Mohbad to end up with you. And for the fact that you were the one that came online to ruin Naira, you are the first suspect in Mohbad case. Because what would have by Mohbad and you suddenly become an enemy of Mohbad former signing? It shows that you did not have good relationship with Mohbad former boss. Mohbad's death, Mohbad pie can be categorized as a revenge by in a country that they really want to investigate the matter. If Arike is managing someone, if Ayomide now work with the person Arike was with before, if anything happened, investigation can make it clear that Mohbad try to take revenge of his former boss. Because the moment Mohbad kpai, you supposed to contact the former boss, team together, work together to bless the family and to be there for the family psychologically, mentally, and financially. The moment you turn the former boss to enemy, you are the first suspect. If they really want to investigate this matter. If it is in America, you'll be the first suspect. Because you guys are the last person that works with Mohbad. And the moment he died, you did not tell Nigerians all this.
You only buried your own side and your mom friend's side, the manager's side, and the boy you sent to his house to sign. You buried everything. You did not discuss about that. Instead, you pin everything on the previous boss, of which the boy pie under your umbrella. I'm not saying you are the killer or you are the first suspect. Am I making sense? Say that. That is why if you have someone with you, never become an enemy of the previous oga. As a matter of fact, it will be good for you as a new oga to work along with the previous oga to make sure that your new employee comes out good. Because if your hands are clean, why did you quickly pin everything on the previous boss? And you've said so many things. Issue of the forcefully common entrance. The issue of forceful entrance alone can establish criminal case that how can I put it? Issue of forceful entrance can establish criminal stuff with Mohbad case. Because if they want to investigate, they will say, is it because of the forceful entrance? Una do this to this boy to get back to the former boss. Why would you keep nailing the former boss while the boy pie under your umbrella? Àṣírí Ìyábọ̀ Òjó tú àbí òtú? Ah, a máa continue show ìlọ́la, ṣùgbọ́n jẹ́ ìṣe díẹ̀ sí i.
Gbogbo time yẹn gbà tí case ń ṣẹlẹ̀ tí gbogbo àwọn boys
You see that as you are speaking, Esabod did not say firm, and you did not know that Esabod has on live chats. Esabod did not interrupted. Esabod did not interrupted. Esabod allow you to talk and give thorough explanation of what happened.
yẹn, tí DJ Splash yẹn sọ̀rọ̀, tí gbogbo àwọn boys yẹn tó wà ní ọ̀dọ̀ Mohbad yẹn náà lọ́jọ́ tí mo lọ bẹ̀, tí gbogbo náà sọ̀rọ̀, then àwọn ọmọ mi náà,
Ọjọ́ tó o lọ bẹ̀, you didn't tell Nigerians that you've been there before, that you've spoke to them before you went there with camera. Or you did not know that DJ Splash is coming to expose you. You did not know. Tí rọ́bà lọ lógún ọdún òtítọ́ àlìbá.
àwọn náà sọ̀rọ̀ nínú ilé, every like that's like it's like a norm, yes ma.
The same.
Now tẹ́ bá rí the recordings we did for Mama DJ Splash, right? Ó sọ ń bẹ̀ pé ó tó ń bá lọ sílé, ọmọ máa ń bẹ̀ àwọn tó ń bá lọ wò lọ́dọ̀ Naira Marley pé má jẹun ọmọ yẹn, má jẹun, ẹ má mú
Ìyábọ̀, if I may ask you, what could have pushed you to this mess? What could have pushed you? You are looking for break, you are looking for secrets, for ransom. I can't imagine myself when we are working so hard. Ah, we must survive, we must make it. You are inside all these children, you are within these children, knocking their heads. No.
Okay, come up and spice it.
Guys, can a rich personality behave this way? For you to see and to know how wretched Ìyábọ̀ Òjó is. Mi ò lè imagine ara mi láàrin àwọn ọmọ hip hop, àwọn ọmọ kéékèèké.
yẹ kó má mú tẹ́ bá dẹ̀ mọ̀, because this woman and Mama Mohbad wọn mọ́ra rí. Mama Mohbad ní ọjọ́ tí mo lọ síbẹ̀, ní ọjọ́ tí mo lọ kí àwọn náà lé, the same thing lọ sọ.
Ó tún lọ kí bàbá Mohbad nílé. Ǹjẹ́ ọmọ Nàìjíríà lè bí ẹ pé kí ló kàn ẹ́, kí ló ń wá kiri? O ò rí fíìmù ṣe, o ò lógo, o ò lórúkọ, o ò lówó, o ò jẹ́èyàn, o fi pepper soup bojú. Ah, Ó ti ṣòfò ọmọ, ó ti ṣòfò ẹ̀mí o, Ìyábọ̀. I cannot imagine myself. Imagine this mess. Imagine all this mess. Ìyábọ̀ Pamoleko said, so sad we don't have someone like Yemesho in politician, lawyer, police force. Ó dùn mí gan. Bọ̀ ẹ ti ní mi báyìí àti ìyàwó Mr. Lawal. Eh?
Pé ọjọ́ tí àwọn lọ wò Mohbad nílé, Mohbad gbé oúnjẹ ó dáná, ó gbé ọtí ó dáná ní káwọn máa jẹ káwọn máa mú.
Ó sọ nínú interview.
So baba, the same thing tí Naira tí Mohbad sọ fún ẹ ni DJ Splash náà sọ fún ẹ. So you are trying to push narrative of drugs. Then Iyabo, if you continue, like you are pushing narrative of drugs, where was Mohbad? Where did he perform when he was in UK? Ẹ máa bá wa type àṣírí Ìyábọ̀ títú.
No, the same thing tó náà ni àwọn DJ Splash sọ.
Okay, ọ̀rọ̀ drugs. Then Iyabo, if I may ask you, this is a question. If you are not selling drugs with your pepper soup, what are you looking for within these children? The only thing that can make someone like you be available for these children is probably maybe you are selling drugs, allegedly. If you are not selling drugs, Iyabo, allegedly, if you are not selling drugs, what are you doing with these kids? What are you doing if you are not selling drugs? Allegedly, if you are not selling drugs, if you did not have anything to do with drugs, with Mohbad, why are you so desperate to push narrative of drugs against Mohbad that cannot defend himself? Iyabo Ojo, why can't you allow Mohbad to sleep in peace in his peaceful grave? Iyabo, why did you remove Mohbad and abandon Mohbad in that mortuary? Just because you want to pull down Naira Marley. And for the fact that they exhumed that boy and you abandoned that boy in mortuary and you carried your life along as if, like you live your life as if nothing happened at all. Iyabo Ojo, you are still his first suspect. If truly your hands are clean, you will never engage in any party until that boy is buried. One, if your hands are clean, you will never instruct them to exhume the boy. If your hands are clean, you will never ask for that boy's royalty 4 days after. You believe that if Mohbad is in his grave, the royalty will not fly. So Mohbad needs to be exhumed so that the case of royalty can fly very well. Then if Mohbad did not die of property and royalty, Iyabo, why did you continue your life as if nothing happened? Ṣé mo ti ń gùdù díẹ̀díẹ̀ yẹn yan mi? Ṣé mo ti ń try? Ṣé mo ti ń try? You know what you did to my family, Iyabo Ojo? I will never allow you to do it to anybody. What you did to Ijesha, that will be your end. What you did to my family, that's your end. What you did to Baba Mohbad, Naira Marley's family, that is your end. Now, then I want to know, Iya Isinku, why did during Mohbad, why Mohbad is still in mortuary, Iyabo, you were flaunting your man friend all over everywhere. What are you trying to cover? What are you? Because you ask people to exhume that boy, They exhumed that boy. The boy is still in mortuary. I think it's supposed to be a sober time for you. It's supposed to be, but it was that time that Mohbad was in mortuary. You were wearing bikini. You were going on nude. You were going to party from one party to another. You and your children are doing ori buruku, and that boy is still in mortuary. If your hands are clean, if you are not using that paparazzi to cover what by that boy, I think you're supposed to be in your sober mode. Then the boy is still in mortuary. You have the first wedding, second wedding, third wedding, fourth wedding, fifth wedding, 20th wedding, 30, 40, 50. You were smiling all over the world. Why the wife carried on as if nothing happened? Why the father is being bullied daily by you? And after the wedding, you still gave us, you said your daughter is a virgin. And after 2 months, within that 2 months, you guys declared that your daughter is a wedding. Una don't give birth more than 40 times. Iyabo, Mohbad is still in mortuary. You order for his exhumation. You are not a mother. You are a wicked, black, wretched, idiotic, lazy bastard witch. And Nigerians are doing everything as if nothing happened. And hey, oh, ṣe o. Iyabo, everybody that supports you to celebrate will cry over their children. Except if Baba Mohbad deserved what you did to me. Except, Iyabo, if I deserve what you did to me. I can't just imagine telling Nigerians to exhume a son that is not yours. And the boy is pieces scattered, dried, messed, molested in mortuary. Iyabo, that boy is the most butchered. Iyabo, ìgbà díẹ̀ ló kù, gbogbo ìṣẹ̀dá tó celebrate ẹ̀ wọ́n mọ sáré ọmọ yẹn. Òkú ọmọ yẹn rá. Ìyábọ̀, bí òkú Mohbad ṣe ráre tó jẹ́ kókú Mohbad ráre, òkú ẹ̀, òkú ọmọ, òkú ọmọ ọmọ ẹ̀ á ráre ju òkú Mohbad lọ. Kọ sílẹ̀, Ìyábọ̀. The way you were smiling, laughing, throwing party, while another man's son is in mortuary. They will cut the limb today, cut the head tomorrow, carry the leg next tomorrow, carry him to USA, carry the body to South Africa, carry the body to London, carry the body to this, carry the body. Later, they put the boy inside nylon bag and drop the boy inside mortuary. Iyabo, they dropped that boy inside nylon bag. When that boy died, the guy in the same WhatsApp group with you gave money. I was the first person that said, why would they give that boy a coffin that is smaller? Do they purposely strangulate that boy's head so that he will not wake up again? I was one that raised that motion. Abi? And not these people celebrating you, thinking because they are not Baba Mohbad, thinking because they are not Naira Marley, because they are not Sam Larry, they are not Very Dark Man, they are not Lizzy Anjorin. They believe whoever you destroy, of course you've destroyed them. Iyabo, heaven will destroy you, destroy your children, destroy your grandchildren beyond your imagination. Mo ṣe kó òkú Mohbad sí polybag, bọ́n ṣe gé òkú Mohbad kákàkiri, bí gbogbo ọmọ tó tara ẹ̀ jáde àtọmọ ọmọ ẹ̀ Àtàwọn tó ń celebrate, àtàwọn tó ń celebrate, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ tọmọtọmọ, wọ́n ṣe máa fi ń ráre kiri gbogbo àgbáyé nìyẹn. You now said Baba Mohbad is a bastard father, that his case is dead on arrival. Dead on arrival means you've cleaned up the evidences of that boy's crime. Iyabo, why would you ever use that English? A bastard father fighting for a dead on arrival's case. You mean he was fighting for no justice, that the evidences of the boy's spy has been cleaned up? Ẹ jẹ́ ká máa gbélé lọ.
The same thing náà ni DJ Splash. The same thing náà làwọn boys náà.
Anyway, sọ pé bá jẹ́ woman
The same thing náà ni DJ Splash sọ, but DJ Splash has come out to debunk your lies. Iyabo, it's a question. Did you sell drugs? Yes or no? Did you and your children sell drugs to these small, small boys? Yes or no? Harmless question, allegedly. Because if you are not into drugs, your children are just too young to mix with those people. Iyabo, if you are not into drugs, why are you not engaged in your business? Allegedly. Allegedly, Iyabo, if you are not into drugs, if you've not given Mohbad drugs, why did you conclude on that WhatsApp group that what they will see is drug and they can put it on the nurse? Harmless question. Allegedly, if you've not given Mohbad a very hard drugs that will end his life, that can make him commit suicide, why did you conclude in that WhatsApp group that the worst thing they will see in him is drugs or the nurse? Ìyá Esabod, Esabod, ìwọ tiẹ̀ ti ṣorí burúkú náà. Esabod, Esabod, you know the truth about Mohbad. O ti lose ọmọ rí, Esabod. O ti lose ọmọ rí. Esabod, tó bá mọ ẹni tó pa Lékan ẹ, Esabod, tó bá mọ ẹni tó pa ọmọ ẹ Lékan, tí ẹni yẹn wá ń ṣe bí Ìyábọ̀ Òjó, how would you feel? Ìyábọ̀ Òjó, and you have the audacity to come and lie to Nigerians pé ẹ tún ti bímọ. Tó o bá bímọ, báwo ló ṣe kan òkú ọmọ tó o abandon sínú polybag ní mọ́ṣúárì? Ìyábọ̀ Òjó, tí ọwọ́ ẹ bá mọ́ allegedly nínú òkú ọmọ tó wà ní polybag mọ́ṣúárì, tó o bá bímọ gan, ṣó yẹ kó sọ síta nígbà tó mọ̀ pé ọmọ ọlọ́mọ kan ó ti pàṣẹ wà ní mọ́ṣúárì? Tó o bá bímọ, Ìyábọ̀, tó o bá bímọ, tọmọ ẹ bá bímọ pẹ̀lú ọmọ ọlọ́mọ, ògo ìdílé tó o kó sí polybag ní mọ́ṣúárì, ṣó yẹ kó sọ síta débi pé o tún sọ yẹn di material bully fáwọn tí ó ṣe náà pé rọ́tò palẹ̀ nìsín? Ǹbá má lọ síbí báyìí, ǹbá máa wọ ẹni mo ti ṣe ṣóò mi fún ẹ tán. Orí bóyá ń ṣẹ̀sìn sìn, orí bá ṣìírí ẹ ṣe tú sórí wípé congratulations ló fẹ́ gbà, orí burúkú ló tún fi gbà. Ìyábọ̀, you lied to the whole world. Ìyábọ̀ Òjó, you have the audacity to put all Nigerians' emotion all over the world in a poly bag in the mortuary. All of you that understand humanity, does it speak well of Iyabo Ojo putting Mohbad inside polybag in that mortuary and Iyabo Ojo acting normal life as if nothing happened?
after using Mohbad's dead body to collect donation. Does it make sense? You see, there are some things. Do you know that Mohbad's death can remain a curse in this Nigeria? Òkú Mohbad tẹ́ ń wò yẹn, that Mohbad spirit, do you know that Mohbad spirit can curse the nation? For the fact that that boy is still in polybag in mortuary. Not ceremonial mortuary, abandoned mortuary. Pieces, pieces in mortuary. And the person that ordered for the exhumation is living alive after using that boy to collect donation. And Iyabo is living as if nothing happened. Does it make sense? And Iyabo puts the father in pains. Iyabo puts the mother in pains, despite the fact that the mother is cyber kidnapped. The wife of this late Mohbad was acting as if nothing happened, because if Iyabo Ojo has not collect all their donations, that lady will still remain sober. For the wife of late Mohbad to be acting as if they should go to blazes, that girl don't get a lot of things to knock them, to knock their head. That lady acted as if nothing happened, as if all the donation the people make, none of the money is with me. So if I won't go die, may una go die. That at least it's because of the donation she has been doing this thing. And Iyabo Ojo, did you collect the donation money from the wife? Yes or no? Allegedly. Yes or no? Iyabo, let's talk about Mohbad. The Nigerians all over the world must know what by Mohbad. Iyabo, Nigerians must know the truth about Naira Marley. And guess what? Nigerians will know the truth about the Idumota. I swear. It may take time, Iyabo. It may take time. Ẹ jẹ́ ra play tíntìní sí. Come on.
Activist, èèyàn máa ń ní task because when you are saying the truth, of course.
Yeah.
That's why I don't give a vote of anybody.
No, I even a fellow actor náà tó ti close mọ́ àwọn Marlians náà rí, tó ti wà ní wọn náà rí, same thing.
I just say my own.
So it is
So even ẹ gbọ́ bíbá, ẹ gbọ́ bíbá, kẹ́ lè bá mọ bí Ìyábọ̀ ṣe plant èèyàn sílé Naira Marley. Ẹ máa gbọ́.
tí ó dáná ní káwọn máa jẹ káwọn máa ń ṣe ìkọ̀kọ̀ kẹ́.
Yeah, ó sọ nínú interview.
No, the same thing tó náà ni àwọn DJ Splash sọ. The same thing náà ni DJ Splash sọ. The same thing náà làwọn boys náà sọ.
Anyway, so bọ́dẹ̀ yẹn bá jẹ́ human rights activist, èèyàn máa ń ní task because when you are saying the truth, of course.
The same thing náà. Yeah. No, I
That's why I don't give a vote of anybody. I just say my own.
even a fellow actor náà tó ti close mọ́ àwọn Marlians náà rí, tó ti wà ní wọn náà rí, same thing.
Jigan, ó ti sọ the same thing náà rí. Ìyábọ̀, for how long have you been planting people into Naira Marley's house? She just spoke about Jigan now, but she did not mention the name. Adimbi, the WhatsApp did not leak. Nobody will ever suspect Jigan. Let's hear that place.
Kan ní task because when you are saying the truth, of course.
Yeah. No, I
That's why I don't give a vote of anybody. I just say my own.
even a fellow actor náà tó ti close mọ́ àwọn Marlians náà rí, tó ti wà ní wọn náà rí, same thing. So it is definitely true that
But why tí àwọn èèyàn wọn ṣe regard interview ti ìyá Mohbad?
So you were referring to Jigan, even a fellow actor that you planted into Iyabo, for the fact that you admitted that you planted a lot of people into Naira's house, it shows that that boy is innocent. Ẹ máa bá wa kọ Ìyábọ̀ Òjó ti ṣẹ̀sín àgbáyé, ikú gbóná ti pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ ẹ̀. Ẹ bá wa sọ pé ikú gbóná ti pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ ẹ̀. Ẹ máa bá wa sọ bẹ́ẹ̀. Ìdí tẹ́ ṣe máa sọ bẹ́ẹ̀ rèé, máa fi hàn yín sìn. Ẹ wò.
Ìdí tẹ́ ṣe máa bá a sọ pé ikú gbóná ti pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ ẹ̀ òun rẹ̀ ẹ já fi hàn. Ẹ bá wa pé ikú gbóná ó ti pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ ẹ̀. Ẹ wò, ẹ wò, ikú oró ni òun Ìyábọ̀ Òjó máa kú. Ikú àdánù, ikú gbóná lòun Ìyábọ̀ Òjó máa kú pẹ̀lú ọmọ òun àti ọmọ ọmọ òun. Ikú òun máa ṣán òun Ìyábọ̀ Alice Òjó àti àwọn ọmọ òun àtọmọ ọmọ òun máa ṣán ikú, àwọn máa ṣán kú ní gbogbo àwọn ọmọ òun tí máa kú pátápátá. Ẹ ti rí, ṣé ẹ rí pé ikú gbóná ló máa pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ ẹ̀? A ní ẹ máa bá wa sọ orú ikú tó ẹ bá wa, Ìyábọ̀ Òjó máa ṣán kú ikú gbóná tọmọtọmọ ẹ̀, tọmọọmọ tọmọọmọ ẹ̀. See, she's pained. That I'm analyzing. See how she's pained. Ẹlẹ́sìn àgbáyé Ìyábọ̀ Òjó òbó ó ń gbọ̀n lọ́rùn. Bàbá bá ń gbé sí Ọlọ́run kò ní wo òun sàn láyéláyé. Ikú gbóná, ikú oró, ikú òfò, ikú àdánù, ikú gbóná lòun Ìyábọ̀ Alice Òjó máa kú tọmọtọmọ òun àtọmọ tóun ṣẹ̀ṣẹ̀ bí. Òun máa ṣánkú tọmọtọmọ òun àtọmọ tóun ṣẹ̀ bí. Òun máa ṣánkú sáré, òun máa mọ sàárè ọmọ òun àkọ́bí òun. Òun Ìyábọ̀ Alice Òjó á mọ sàárè ọmọ òun àkọ́bí àtìgbẹ̀yìn àtọmọ ọmọ ẹ̀. Òun Ìyábọ̀ Alice Òjó máa mọ sàárè ọmọ ọmọ òun àti sàárè gbogbo ọmọ òun. Ó jó, ó dùn, ó dùn jù, ó dùn jù. Analysis là ń ṣe.
Kankan sọ nípa bí wọn tí bàbá ẹ̀ náà dẹ̀ sọ pé ó máa ń fi nǹkan sọ́tì fún wọn, fún oúnjẹ sí wọn. Ṣé wọn gbọ́ ni?
Mommy, that's why, like that day when I was talking and he has a lot of case to answer.
Social media.
I know what I'm saying. Do you understand? Because normally, after we did the Splash interview and everything, on a normal day, he should go to court. He should go to police station and do his right.
So DJ Splash too should go to court. DJ Splash too should go to station. Ìyábọ̀ Òjó, ọ̀run háhá lẹ́tà ikú òjijì lé ẹ lọ́wọ́ lórí àwọn ọmọ ẹ àtọmọ ọmọ ẹ àti lórí ìgbésí ayé ẹ àtàwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjà ẹ. Ṣé gbọ́, ó lóun sọ fún DJ Splash pé kó lọ court, kó tún lọ station. Ìyábọ̀, ọ̀run háhá lẹ́tà ikú jálajàla, ikú gbóná lé ẹ lọ́wọ́ lórí àwọn ọmọ ẹ, lórí ọmọ ọmọ ẹ àti lórí ara ẹ àti lórí gbogbo àwọn tó ràn ẹ́ lọ́wọ́ àtàwọn tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà.
Up and everything and place that as evidence. But to me, I just felt he has a lot to answer for right now. And things we don't want
Yorùbá ló burú jù. Ṣé wọn rí akitiyan ni?
Ìyábọ̀, ṣé wọ́n ní ilé ẹjọ́ tó sọ pé Naira has a lot to answer? Àwọn fídíò pọ̀ lọ́wọ́ títí wa o. Àwọn mo sọ wípé mi ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ìyábọ̀ rárá. Àkọ́dá oró ni kò dàbí àdágbẹ̀yìn.
Because it is all about Mohbad for now. So, yes, the Splash is getting help. In fact, the boy is good right now. He's even in the studio right now.
Yes.
Oh,
Yes, I just thought it to myself.
DJ Splash is good right now. In fact, the boy is in studio right now. So where is the song? So tún ti já DJ Splash gbà. So Ìyábọ̀, if I may ask you, where is DJ Splash song? Ọlọ́run, má má jẹ́ àpàdé Ìyábọ̀ Òjó nínú ìrìn àjò ayé wa. Má jẹ́ káwọn ọmọ wa pàdé Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, mọ́tò ló máa máa pa ẹ́ tọmọtọmọ ẹ̀. Ọ̀run á bá mi há lẹ́tà ikú òjijì lé ẹ lọ́wọ́ lórí àwọn ọmọ ẹ, ọmọ ọmọ àti lórí ayé ara ẹ̀. Lọ́lá àwọn tó ń tilẹ̀kùn ọjọ́ òní wàá mọ sàárè ọmọ Ìyábọ̀ Òjó. Ẹ̀rí bó tún ti ajá kí DJ Splash ó ní is in studio. Ẹ bá ń bè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé orin tí DJ Splash wá ń kọ lọ́jọ́ ẹ̀dá. Ẹ bá ń bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bá ń bèrè lọ́wọ́ ẹ̀. Mo gbọ́.
No, Àwọn police were aware, they are aware. Even they requested, should they send security down? I said, no, it's fine, it's safe, right?
Àwọn police wà aware. Àwọn police wà aware. Ìyábọ̀ Òjó, sórí bí wọ́n ṣe pín ẹran Mohbad kiri tí wọ́n dẹ̀ ń gba donation tó mọ̀ kí bàbá ẹ̀, wọ́n ṣe máa pín àwọn ẹran ọmọ ẹ̀ ní rèwerèwe, bọ́n yẹn máa pín kiri àgbáyé yẹn. Òkú àwọn ọmọ ẹ̀ ara rẹ̀ jòkú Mohbad lọ. Òkú àwọn ọmọ ẹ̀, òkú ọmọ ọmọ ẹ̀ ara rẹ̀ ju òkú Mohbad lọ. Àdàbí Ìyábọ̀ tó bá lè gba nǹkan tó ṣe fún bàbá Mohbad, àdàbí tó bá lè gba nǹkan tó ṣe fún Lizzy Anjorin. Ìyábọ̀ àtàwọn tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà tọmọtọmọ yín, òkú yín ara rẹ̀ ju òkú Mohbad lọ. Ṣẹgbọ́n, but DJ Splash said she's chasing me away when he asked for studio time for ṣẹ́ tiri ẹ tiri lọ wá bí jókòó sí. Ìyábọ̀, lọ wá bí jókòó sí, dúró kó o forí gbẹ ìpè dáadáa. Ẹ̀gbọ́n, ó ló wà ní studio right now. Ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe ń fi òkú ọmọ ọlọ́mọ jẹun. Ẹ wo bó ṣe ń fi vulnerability DJ Splash, ẹ wo bó ṣe fi ń jẹun.
But like they are aware. They know the story. But you know, mommy, tá bá pariwo lórí social media, àwọn ọlọ́pàá ò kì í count it until they bá put it in
Tẹ bá pariwo lórí social media, ọlọ́pàá ò kì í count ẹ̀ until kí ni jàre Ìyábọ̀? Until kí báwo lè máa ń deal pẹ̀lú àwọn tó fẹ́ gbowó pa lọ́wọ́ wọn? Until what?
writing. Tẹ́ bá wá, tẹ́ bá ṣe reports. And I just felt like, you know what? He has a lot that he's dealing with now. Why would I bring up these allegations now? Because that's the allegation of DJ Splash and some other ones, mo forúkọ bò láṣìírí, that they are labeling against this Naira Marley. Don't
So how many of them ló ti wá mú jáde báyìí? How many of them ló ti mú jáde báyìí? Hey.
let me do that. Let me leave that until later. Ṣé you understand what I'm saying? Let me leave later. Let's not complicate.
Because wọ́n máa jẹ́ kí case yẹn bàjẹ́.
Thank you. Let's not complicate issues right now. Let us focus on this Mohbad's case first. We don't know who killed Mohbad. I'm not saying Naira Marley killed Mohbad, but there are evidence to a lot of things that happened to Mohbad. Do you understand? Before he came to your, he was not mad. He didn't have any mental
You did not say he killed Mohbad, but there is a lot of evidence against him concerning Mohbad. So where are the evidence, Iyabo Ojo? Where are the evidence? You said you did not say he killed him, but you have a lot of evidences of what he has done to Mohbad. But you know that if you even claim that he killed Mohbad, it does not carry weight. The one you are now saying that you have evidences of he did a lot of things to Mohbad, you know it will carry long jail time, like what you did to Baba Ijesha. Ṣẹ́rí tó bá sọ wípé Mohbad ló pa, ó mọ nǹkan tó ń ṣe. Game ló ń gbá, ó ní Mohbad kọ́ ló pa, ó ní but òun ní ẹ̀rí lọ́wọ́ gan-an tó proof oríṣiríṣi nǹkan tí Naira ṣe fún Mohbad. Ṣẹ́rí yìí tó sọ yẹn, ó tún carry weight ju kó sọ pé ó pa lọ. So now, Ìyábọ̀, where are the evidences?
health issues. There are accusations that his drink and food were laced multiple times with drugs.
So where is the evidence? There is allegation that kìnnìkan kìnnìkan. Where is the evidence? Ó dẹ̀ lè gba nǹkan tó ń ṣe fún yàn yìí. Wàá ti kú sí kóòtù, wàá ti kú sí station. I don't know who appoint Ìyábọ̀ to be Joseph Aloba's family. Tó bá jẹ́ pé èèyàn kan ó tiẹ̀ lè gbárù nǹkan báyìí, ìdí tó ṣe máa mọ sàárè àwọn ọmọ ènìyàn, Ìyábọ̀ Òjó.
Are already with the police. They have all these information I'm talking about.
Gbogbo ọ̀gbọ́n àtọ̀sí
It's not like
Okay, the informations are already with police. You mean police that you are running away from now?
ó ga o.
there's a lot of issues going on, and Two people, three people keep saying the same thing, get it up off. There is definitely something going on there. So apart from that, his royalties were not being paid for. Do you understand?
Is royalty, royalty, royalty. Ìyábọ̀, owó ṣe ń sunkún royalty ọmọ ọlọ́mọ kiri. Another video too rè is royalty, yeah.
Then there's the issue of Sam Larry, tó bully ẹ̀, tó wà nà, and Sam Larry is your best friend
So Sam Larry náà nà.
or your close friend or whatsoever relationship they need. And
Gbogbo nǹkan tó níyẹn tán lè fún ní mental torture.
Thank you, ma.
Ẹ̀yẹ̀ máa já.
And they've tried to arrest this Sam Larry like twice before Dr. Giselle as
So you, Ìyábọ̀, you've been trying to arrest Sam Larry. Ìyábọ̀, so ìwọ ló lọ ń try láti arrest Sam Larry. Ǹjẹ́ ti gbọ́ audio rí? Ǹjẹ́ ti ó ní ó lóun try láti arrest Sam Larry more than 2-3 times now. Ẹ jẹ́ n tún bẹ̀ yẹn gbọ́.
a competition. She understands what you arrested for? Yes. What's it? Which are already with the police. They have all these information I'm talking about.
Gbogbo ẹ̀ wà toxicated.
It's not like
Ó ga o.
Ìyábọ̀, èèyàn kan sọ pé I just hate this Ìyábọ̀ more. What concerns Ìyábọ̀? I don't know why you don't study law. I wanted to. When they gave me an admission, I did not know. I didn't know. It was after close to a year I got to know that they gave me an admission for law. And they've already resumed it. They almost finished their this thing, but what's in lost another level.
there's a lot of issues going on. And if one person, two people, three people keep saying the same thing, get it up off. There is definitely something going on there. So apart from that, his royalties were not being paid for. Do you understand? Then there's the issue of Sam Larry, tó bully ẹ̀, tó wà nà, and Sam Larry is your best friend or your close friend or whatsoever relationship they need. And
Gbogbo nǹkan tó níyẹn tán lè fún ní mental torture.
Thank you, ma.
Ẹ̀yẹ̀ máa já.
And they've tried to arrest this Sam Larry like twice before Dr. Giselle as a competition. She understands what you arrested for? Yes. What's it?
Iyabo Ojo, you know you just expose yourself. You just expose yourself that you were the one trying so hard to arrest Sam Larry without that guy offending you. You just expose yourself that before petition, they've been trying to arrest that boy, Sam Larry, more than 2 times. Iyabo Ojo, if I may ask you, what did Sam Larry do to you that make you to be looking for him to arrest him more than 2 times? And when you cannot see him, you now push Mohbad to go and write petition. You just said it. Let me bring it back. Kẹ́ gbọ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
What they try one arrested whatsoever relationship they need. And
Gbogbo nǹkan tó níyẹn tán lè fún ní mental torture.
Ẹ máa gbọ́.
Thank you, ma.
Ẹ̀yẹ̀ máa já.
And they've tried to arrest this Sam Larry like twice.
Ẹ gbọ́. I've been trying to arrest this Sam Larry twice. When they said Mohbad wrote a petition, who did I say? Who did I told you guys that push Mohbad to write petition? Ta ni mo sọ fún yín pé ó ti Mohbad lọ kọ petition? Ṣé mi sọ pé Ìyábọ̀ ni? Ṣé pé àṣírí ẹ̀ ti tún bí? Victor Kayode, who was the person that told you guys that Mohbad can never go to court or station? Since Mohbad involved in issue of petition, is Iyabo Ojo. I said it or not? I said it or not? Akeredolu, Victor Kayode, didn't I said it? Yes or no? That Mohbad and Naira can live as a family, even when Mohbad is not living with Naira. But Iyabo Ojo need to paint it as if something big is happening. I said that petition is written by Iyabo Ojo. The same thing she did during Enu Osho's matter. Imagine Iyabo Ojo convincing now. She just confessed that she personally, she has been trying to arrest Sam Larry more than 2 times.
When Iyabo Ojo cannot arrest Sam Larry, she now pushed Mohbad to go and write petition against Sam Larry. I said for Mohbad and Naira cannot fight. Kò kí ń síjà nínú family àbọ̀rẹ̀ o. Is Ìyábọ̀ Òjó that will cook. Ìyábọ̀ Òjó, ó máa ráre kú tọmọtọmọ ẹni. Ó máa ráre kú tọmọtọmọ ẹ, tọmọtọmọ ẹ. I said it when I Mohbad ṣe máa mú Naira àti Sam Larry. Ta ló sọ fún yín pé a ní Sam Larry ò bully ọmọ ẹ̀sẹ̀, Naira ò bully ẹ̀? Pé nǹkan tó fi ń dọ̀rọ̀ petition mo ní sí Ìyábọ̀ Òjó. Gbogbo case àwọn ọba, Ìyábọ̀ Òjó ló ń ṣe gbogbo kìíní. Ṣé mi sọ fún yín ni? She just confessed now. She said she personally, let me replay it. Máa gbọ́. Ẹ máa gbọ́.
Royalties were not being paid for. You understand? Then there's the issue of Sam Larry, don't bully it, one no. And Sam Larry is your best friend or your close friend or whatsoever relationship they need. And
Gbogbo nǹkan tó níyẹn tán lè fún ní mental torture.
Thank you, ma. And they've tried to arrest
Ìyábọ̀, ṣé Sam Larry ló na ọmọ yẹn kiri? Àbáwọn ọmọ tó ń kó kiri ló nà kiri?
this Sam Larry like twice before Dr. Giselle at the competition.
Ń bọ̀, máa gbọ́.
She understand what she like arrested twice.
Ẹ máa gbọ́.
Yeah, one no. And Sam Larry is your best friend or your close friend or whatsoever relationship they need. And
Gbogbo nǹkan tó níyẹn tán lè fún ní mental torture.
Thank you, ma. And they've tried to arrest this Sam Larry like twice before Dr. Giselle at the competition. She
So Ìyábọ̀, ẹ ti fẹ́ lọ arrest yìí. Ìyábọ̀, did you wanted to arrest Sam Larry because he involved in the beating, or you wanted to arrest Sam Larry because of the royalty? Olushola Yusuf Page said that was the reason he refused to show up at the police station. Mi ní wáyé tì. Àǹtí Olúṣọlá wà ń bí. Àǹtí Olúṣọlá, ṣé mi sọ fún yín pé Ìyábọ̀ ni? Sam Larry did not bully Mohbad. It was the royalty. Royalty yẹn ló ń sìn Ìyábọ̀ Òjó níwín. Is the royalty Ìyábọ̀ Òjó is desperate to collect. Can Ìyábọ̀ Òjó give us an evidence where Naira has beaten Mohbad? Why is Ìyábọ̀ Òjó arresting everyone? Ah, ransom ni. You know that Sam Larry used to use big, big chain. And maybe that one has not been paying ransom under Gistlover. So Ìyábọ̀ Òjó must arrest him so that they can become friends. She purposely wanted to arrest the Sam Larry to become friend and use Sam Larry against Naira Marley. That is the purpose. She wanted to arrest the Sam Larry to make friends with Sam Larry, to use Sam Larry against Naira Marley. Kẹ́ ẹ gbọ́ dáadáa. That's the logic. He wanted to arrest Sam Larry so that Sam Larry will work for him. Ṣé you understand? So that she can, Sam Larry will work for her, so that she can get, once Sam Larry is being arrested, she will now come as if she wants to settle fight between Sam Larry and Mohbad. She will now adopt Sam Larry. She will now use Sam Larry to clean Naira Marley up. Iyabo, you know that one used to use big, big chain. It's the big, big chain that cause wahala now. And since that one has not been paying ransom and the royalty, and she wants to get back. She wants to get across to that Naira by all means. Yes, you are the game. You know the game very well. Well done. Àṣírí ẹ̀ ló tú yìí. Ìyábọ̀, àdàbí tó bá lè gba nǹkan tó ṣe fún bàbá Mohbad. Ìyábọ̀, àdàbí tó bá lè ṣe nǹkan tó gbà fún mi. Àdàbí tó bá lè gba nǹkan tó ṣe fún mi, Ìyábọ̀. Àmọ́ tó bá lè gbà, ó máa ráre kú tọmọtọmọ ẹni. Tọmọtọmọ, ó máa ráre kú tìran tìran ẹni. She purposed, I said she wanted to arrest Mr. Lawal too. Ìyábọ̀ Òjó wanted to arrest Mr. Lawal. Ìyábọ̀ Òjó, ó máa ráre kú ni. Ó máa ráre jáde láyé tọmọtọmọ ẹni. Tọmọtọmọ ẹ, tọmọmọ, ó máa ráre jáde láyé. She went to Abuja.
If those people are kidnappers or police, we don't even know until tomorrow. This same Ìyábọ̀.
Understand? Wọ́n ti try láti arrest it twice. Yes, wọ́n ti try wọ́n arrest it twice, but ṣe mọ̀ obviously kept on.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ṣẹ mọ̀ pé bóyá ń sọ fún Esabod náà nìyẹn pé ẹ̀yìn ní ẹ̀yà sí Lizzy, ẹ̀ arrest Lizzy, bóyá wá tì mọ́lé mi ò mọ̀, mo arrest ẹ̀. Ìyábọ̀, ó máa ráre kú ní tọmọtọmọ. Ẹ jẹ́ ká gbọ́.
Or your close friend or whatsoever relationship they need. And
Ṣẹ gbọ́ kó pè ní close friend ẹ̀? Ẹ máa gbọ́.
Nǹkan tó níyẹn tán lè fún ní mental torture.
thank you, ma.
Káyọ̀ máa já.
And they've tried to arrest this Sam Larry like twice before tó ti decide láti ti competition. She understand what you like arrested twice. Yes, wọ́n ti try one arrested twice, but she mọ̀ obviously kept on. So the last one ló fi ṣe petition to file against them. She understand? And in that petition you can like, there's a boy called CD.
Ó ga o, ó ga o. So ọmọ yẹn ti ń kú silently.
Yes, there's a boy tó ń pè ní C Black tó jẹ́ pé kọ̀ọ̀kan àwọn Malians tó jẹ́ pé inú àwọn orin tó kọ, àwọn orin tó kọ yẹn, ó kọ síbẹ̀ pé
O ti rojọ́ jù, o rojọ́ jù nítorí pé o fẹ́ fipá gba owó lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ sápò wọn. She says the boy is scared, which is supposedly why she's hiding his name. But she has no problem coming out boldly when it suits her. She even mentioned other people's name. She call out. Ebony Bray, brother mi kan ló máa ń kọ ọ̀rọ̀ báyìí, Ebony Bray. Ah, ọmọ gbọ́n lélẹ̀. Ẹ ẹni fún mi lẹ́pìsù ni màá kọ́ tán. Ẹni ní she even mentioned other people's by name. She called out the DJ boy and claimed he told her something that isn't even true. But now suddenly she can't mention the boy, someone she knows could help bring justice. Someone she gave to Naira and Mohbad. She claims she's fighting for justice in the Mohbad situation, but at the same time, she's hiding truth and protecting witnesses. Abi, that is not justice. That is selective exposure. So now, who is she really? What kind of human being is she? What planet is she from? Does she even have any real feelings at all? At this point, I am seriously frozen. I don't even know what to think anymore. I don't even know what to think anymore. Thank you for speaking the truth and for never stopping protecting or identify the next target victim from all these vulture-like people. Ah, who is this new person? Ebony Bray. Ronke Ahmed, ṣáwa ló ń báwí àbí ta ló ń báwí? Ẹ máa gbọ́ o, ó lè má já wa ló ń báwí o. Ronke Ahmed, ta ló ń báwí?
àwọn máa pa, àwọn máa ṣe kíní kan, máa ṣe
Ṣe rí nǹkan tí mo sọ? She's not referring to us. She's referring to Ìyábọ̀ Òjó. Bẹ́ẹ̀ mo yìí máa wà careful kí n tó block yẹn.
kíní kan, she understand? So there's a lot of, mommy, all the things I'm saying to you, àwọn ọlọ́pàá ní information sí lọ́wọ́.
Ìyábọ̀, kí ló kàn ẹ́? Ah! Wọ́n dè máa ní pé Lizzy no dey tire, Lizzy sọ̀rọ̀ jù. Ìyábọ̀ Òjó, wo hours tó ń lò every day lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ.
Àwọn ọlọ́pàá, because ṣe mọ̀ nígbà tí mo fi nọ́mbà mi sílẹ̀ pé you guys can send information, a lot, mommy, over 1,000 plus videos were sent somewhere.
Where is the video now? Where is the video, Ìyábọ̀? So a lot of people sent you the video. Then have you ever posted any video on your page or Gistlover's page? Yes, you said a lot of video was sent to that phone number you posted. You know, I said it that you purposely posted that number so that you can know the amount people are donating. Now you said they've sent you thousands. Jẹ́ kí n tún bẹ̀rẹ̀ gbọ́, má bínú.
Yes, there's a boy tó ń pè ní C Black tó jẹ́ pé kọ̀ọ̀kan àwọn Malians tó jẹ́ pé inú àwọn orin tó kọ, àwọn orin tó kọ yẹn, ó kọ síbẹ̀ pé àwọn máa pa, àwọn máa ṣe kíní kan, máa ṣe kíní kan, she understand? So there's a Mommy, all the things I'm saying to you, àwọn ọlọ́pàá ní information sí lọ́wọ́. Àwọn ọlọ́pàá, because ṣe mọ̀ nígbà tí mo fi fi nọ́mbà mi sílẹ̀ pé you guys can send information, a lot, mommy, over 1,000 plus videos were
So it's those videos we are seeing on Gistlover's page. Because none of this video you said you have feature on your own personal page. Instead, those video featured on Gistlover's page. Part of the video is all station settle. Wọ́n ti gbé sí. Part of the video they sent to you was the where they want to beat him, abi where that one was doing shakara, he did not beat him. He just came inside. He did not raise it. He did not even raise his hand. So it was those video you now remove scissors and slim fit it and posted it on Gistlover. Hey, Ronke Ahmed, United Onosanya, àwọn fídíò tó ń send sí Ìyábọ̀ yẹn mà, ṣé àwọn fídíò yẹn ló lọ post sórí Gistlover? Àbí did Ìyábọ̀ Òjó posted any video concerning the case on her own personal page? Please guys, please help me oh. Did Ìyábọ̀ Òjó posted any video on her own personal page? So it's those video that you claim, that you confirm that thousands of video, is those video you were posting on Gistlover? Ìyábọ̀, who owns Gistlover? Are you the owner? Or you are just a co-bloggers under Gistlover? Over 1,000 videos. Adunni Essential, please, I want you to say yes or no. Ẹ bá mi kàn sọ pé orí Gistlover ni Ìyábọ̀ post ẹ̀ sí, orí page Ìyábọ̀ ni Ìyábọ̀ post ẹ̀ sí. Àwọn 1,000 video yìí, ibo ni Ìyábọ̀ Òjó post ẹ̀ sí? Where did she posted it? Ẹ jọ̀ọ́, ibo ni Ìyábọ̀ Òjó post ẹ̀ sí? Ìyábọ̀ Òjó, are you a music producer or promoter? Why you come? Eh? Guys, please, all this video Ìyábọ̀ Òjó claims now, all the video she claimed that more than 1,000 video, did Ìyábọ̀ Òjó actually posted it on her personal page or she posted it on Gistlover? Ronke Ahmed, please, I'm expecting you guys. I want to go. Where did she post it? Ibo ni wọ́n ti rí ẹni tó ní estate kó obsession pẹ̀lú oníbàárà? Bọ́lá ti tó 850 mi ní white, ò ní gbọ́mọ sí. Ìyábọ̀ Òjó ló mà ti kú, tán ti gbé sí. Ìyábọ̀ Òjó ló ti kú tọmọtọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó ló ti kú tọmọtọmọ ẹ̀. Latifa Tabake, ṣé question mi? Àbí that question is not good. All this 1,000 video that Ìyábọ̀ Òjó claimed that was sent to her, she admitted that over, ẹ jẹ́ kí n gbé bẹ̀yẹn padà.
sent. Some were repeated, repeated videos. Àwọn máa ṣe kíní kan, máa ṣe kíní kan, she understand? So there's a lot of, mommy, all the things I'm saying to you, àwọn ọlọ́pàá ní information sí lọ́wọ́. Àwọn ọlọ́pàá, because ṣe mọ̀ nígbà tí mo fi fi nọ́mbà mi sílẹ̀ pé you guys can send information, a lot, mommy, over 1,000 plus videos were sent. Some were repeated, repeated videos. But a lot of videos were sent, which I forwarded to the police people. I forwarded it to the CP, I forwarded it to the PRO, and I forwarded it to Panti himself, right?
And you forwarded the remaining to Gistlover because I've never seen anything. So you posted the remaining on Gistlover.
So all this evidence are there. They are there, they are there. We're not talking about it now because
Where are they? Guys, where are those evidence? Ìyábọ̀, wàá fẹ́ kú. Ọ̀rọ̀ ni màá fi bá tiẹ̀ jẹ́. I will expose you. You are going nowhere. I'm your last victim, I've told you. Orí bí very dark máa ṣe ń nà àná pa. Ọ̀pọ̀ tá pé gbà kan kò sẹ́ni tó lè fèsì ẹ̀. If you want to know that she's not intelligent, go watch her interview on podcast. She's always talk out box. I'm hearing this studio for the first, I'm hearing this audio for the first time.
Naira Marley and Sam Larry weren't in the house 24 before late Aloba's death. In fact, by their evidence, they weren't in the country. Agnes talking about royalty for her. In fact, by the evidence, they weren't in the country. Iyabo Alice Ojo is only after late Ilerioluwa Aloba's royalty for her to be talking about royalty for days after Mohbad's death and before getting justice. Iyabo Ojo, you were talking about bullying that didn't cause Mohbad death. Isn't that being vindictive? Vindictive? Only yes. A níbo ni Ìyábọ̀ Òjó post àwọn fídíò yẹn sí? Sórí Gistlover ní àbórí péjì rẹ̀?
Mommy, I don't need to come out and be talking about it like I'm doing now. It's not that I'm just trying to explain some things to jẹ́ pé ó ṣókùnkùn sáwọn èèyàn kan. You understand?
No, they are just being wicked. Sọ́kàn fẹ̀kẹ́ tẹ́yẹ̀ bá ti lé ẹran lára lára, there is nothing you can do about it.
All these things are allegations that are laid out.
Bí ọmọ ni wọ́n jẹ́ sẹ́ tó sọ fún àwọn ọmọ mi tó wọ́n sọ pé ọmọ ẹlòmíì fàásì.
You understand? Wọ́n máa spite drink wọn.
We shall continue tomorrow. A ní wọn lọ́wọ́ rẹpẹtẹ. A ní wọn lọ́wọ́. Ìyábọ̀, mo lérò pé o gbádùn. The more you come for me, the more I expose you. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Ìyábọ̀, ò lè dá mi mú. Òtítọ́ ni mo gbé dání. You've committed a lot of unforgivable crimes. Ó lè dá mi mú. Your credibility is gone already. You are being exposed. Kí ló fẹ́ sọ nípa mi? Kí ló fẹ́ kọ? Kí ló fẹ́ comment? Màmá fi ẹ́ tajà lọ́nu. Màmá fi ẹ́ lálùbáríkà, màmá fi ẹ́ ṣoríire. O ò ní gbé orí mọ́. Because number one, o ò lè kó òkú Mohbad sínú polybag ní mọ́ṣúárì. Kó wá máa act bí ká ní wípé torí pé bàbá Mohbad ò lówó kó lọ kú. Ṣé o lè gbé ọmọ olówó kan sí mọ́ṣúárì kó máa fẹ̀yìn kiri? Wá ti wà ní prison. Wá ti wà ní prison. And Ìyábọ̀, until you come online to tell Nigerians about the Idumota case, you are going nowhere on this cyberspace. Until you come and tell Nigerians about the Idumota, about so many things, about Ẹnu Ìṣó, wàá sọ òtítọ́. O ò ní lè jẹ tán. O ò máa nǹkan tó wà lọ́wọ́ mi. Is your word against you? Ìwọ ló sọ̀rọ̀, èmi ò kì í sọ̀rọ̀, ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé wọ́n ló wá fún mi? Mọ̀ pé wọ́n ló wá, mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo wà, bí mo wá fún ẹ rí? Ṣé mo tojú bọ ẹbí ẹ rí? Ìjọ tán ti ń dún ẹ tán fi ẹ́ ṣẹ̀sín, táwọn olóṣèlú ń fi òbú ẹ ṣẹ̀sín, ṣé mo dá sí rí? And this will serve as a lesson. Gbogbo àwọn onítíátà tó máa ń join ẹ̀ láti ba yí ọmọ ọlọ́mọ jẹ́. Bọ́lá ń ṣe ń ba tiẹ̀ jẹ́, Ìyábọ̀ Òjó, Ọlọ́run á máa ba tiwọn náà jẹ́ tọmọtọmọ gbogbo yín. Àdàbí dákú títọ́ ló gbé wá. Ẹ̀yin abiyamọ, in as much tí Mohbad wà mọ́ṣúárì, careful bó ṣe máa súnmọ́ Ìyábọ̀ Òjó. I am talking in spiritual aspect of life. Tó bá dẹ̀ rò pé ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nínú ni, ó dàárọ̀, ó dàárọ̀.